Yẹn ní Mọ̀lánà Sheikh Abdulhakeem táwọn bàbá wà láyé, ẹgbẹ́ pàmìtì ní kí sáré sọ̀rọ̀ ṣẹ́jú 2. Ní ọdún yẹn, mo jẹ́kọ̀ọ́ nínú alásàlátù ìyàwó wọn. Ní ọdún tí mo wá bẹ̀rẹ̀, mi ò rí jẹ, mi ò rí mu, Mi ò rí ná, mi ò rí lò.
Ilẹ̀ lé. Sí kankan.
Tí mo bá lọ sí àsàlátù, àwọn tí wọ́n lè sọ, tí mo bá lè witness, Ájà Fatima wà bí.
Ajá Fatima dùn ní.
Ìyá àbèjì agbélé wà bí. Ìyá obìnrin kan náà wọ́n wà bí, ìyá Kẹrin. Tí wọ́n bá ní ká dá owó kẹwọ́n bó ṣe le tó fún mi gbà yẹn. Mi ò lè rí wàláhì rọ́bùnrin bàbá inú àwọn ẹni mo wà yẹn. Aṣọ mi máa ń fà ìyá tí mo máa ń wọ̀ lọ àsàlátù.
Allah.
Aṣọ tí mo bá wọ̀ lọ tó bá máa dọ̀sẹ̀ tó bọ̀, mo lè fọ aṣọ yẹn, mo lè wọ aṣọ yẹn completely. Ah.
Allah. Allah.
Allah Akbar.
Tí wọ́n bá ní kí n dá owó, ₦50 ló kéré jù gbà yẹn. Màá máa wá sá sẹ́yìn torí pé kí n má bàa dáwó, màá wá máa gbé kóló abọ́ káàkiri kí n máa gbowó lọ́wọ́ àwọn èèyàn.
Máa gba bísẹ̀ bí láì.
Máa máa gbá fíṣẹ̀ bí láì nítorí pé kí n má bàa lè dáwó. Tó bá náà fẹ́ ṣe mọ̀lú nàbí níbi tó lé dé, mi ò kí ń rówó raṣọ.
Allah Akbar.
Àwọn bàbá wa Mọ̀lánà Sheikh Abdulhakeem, ẹ bá mi
Ẹ̀dí Ọlọ́run ta'ala ni.
Ọlọ́run bá mi tẹ́ wọn síbi tó dáa.
Àmín.
Ọlọ́run tiẹ̀ ti tẹ́ wọn sí.
Àmín.
Bàbá ló máa wá sọ pé kí Sèyídá kọ́ má béèrè wọn aṣọ lọ́wọ́ mi. Wọ́n ní kó ra aṣọ fún mi. Wípé kọ́ má sọ fún ìgbà àlàyé.
Allah.
Màá wá wọṣọ. Màá wá máa ṣe mọ́tì ìnàbí. Màá máa pariwo sọ́lé aláàbò Muhammad. Allahumma ya Rabbi.
صل على محمد.
Wa sayyidi sadati Nabi. Màá wá máa yin èkó ànábì.
Sallallahu alaihi wasallam.
Bàbá wa discover ànábì lára mi.
Sallallahu alaihi wasallam.
Tó bá wá bí gbogbo wa ṣe pọ̀ tó lásàlátù, mo lẹ́nu láti sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí.
Allah.
Kódà alájà Fatima lè testify sí. Bá a ṣe pọ̀ tó gbogbo àwa obìnrin lọ́dún náà, mo lẹ́nu ṣe kàbíyèkì, wọn ò pé ẹnì kankan lọ́mọ àlùbáríkà ni.
Allah. Allah.
Àmọ́ gbogbo òṣèjú tí bàbá mi bá rí mi, bàbá mi ni wọ́n lè jẹ́ mi sí.
Allah.
Bàbá mi gọ́ọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Tí bàbá mi bá wà ní ìsàlẹ̀, tá a bá ń ṣàṣàlátù lókè, tí mi ò bá lọ́jọ́, tí mi ò bá rówó tí máa fi ra nǹkan, àbí tí mi ì bá rówó fi wọ mọ́tò wá sàṣàlátù, èló lówó mọ́tò? ₦50.
Allah.
Ẹ wo bó ṣe le tó. Tí bàbá ò bá wá gbóhùn mi láti ìsàlẹ̀ wá sókè, wọ́n wá ní kíkan nínú àwọn ọmọ wọn, ọmọ kéwú Wàsíù ní lọ́dún náà, wọ́n ní kó lọ wò mí wálé wípé kí ló dé, àti sọ fún wọn pé kò sówó tí máa fi wọ mọ́tò ní òsì. Èmi ni mo wá dẹni tó jẹ́ èmi náà lè fún yàn ní 500,000.
Alhamdulillah.
Ní ọdún yẹn, bàbá máa ń sọ pé Kúdírát ọmọ àlùbáríkà, eré ni mo pè é. Wọ́n ní Kúdírát ọmọ mi, ọmọ àlùbáríkà, ah, ẹ̀ṣà Kúdírát. Ọdún tí mo fẹ́ lọ, wọ́n wá dágbére mọ́kà fún wọn. Aláàjì tó dìde bí ẹ̀kọ́ ájì tó dé tẹ́kọ̀. Ọdún tí mo lọ dágbére mọ́kà fún wọn lánàá ṣe kàbíyèké.
Allah.
Bàbá wa sọ lọ́jọ́ náà, wọ́n ní tí o ò bá rí mọ́kà, ẹ̀ṣẹ̀ ni. Tí Ọlọ́run ò bá ṣoore mọ́kà fún ẹ, ẹ̀ṣẹ̀ ni. Mo wá lọ dágbére fún wọn lọ́dún náà. Bísí láì pé wọn là.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Ẹ jẹ́ sọ máa ìdílé. Mo wá rántí pé lọ́dún náà, bàbá wa sọ fún mi pé mọ́kà tó wá dágbére yìí, tó bá yá, Kudrat kò ní lóǹkà mọ́.
Allah.
Ẹ bá mi pariwo Ọlọ́run.
Allah.
Ìtumọ̀ èyí pé àníyàn síwájú ohun gbogbo. Torí mi ò ṣe é gbà yẹn pé kọ́ bá a lè rí mi. Àmọ́ mò ń ṣe torí Ọlọ́run àti tànàbí Muhammad. Ìdí tí mo fi ń sọ eléyìí ni pé ẹgbẹ́ adúlé gbogbo tá a bá ń ṣe ní dáadáa. Torí gbogbo tá a bá ṣe ní kọ̀rọ̀, a máa gbà tó bá di lọ́la.
Bẹ́ẹ̀ni.
Gbogbo dáadáa tá a bá ṣe lẹ́nìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àrà fúnra wa o.
Bẹ́ẹ̀ni.
À ń rà fún àwọn ọmọ wa lọ́jọ́ iwájú ni. Èyí tí ìyá tèmi ṣe ni wọ́n rà fún mi lẹ́nìí.
Alhamdulillah.
Lẹ́nìí ní last year December tí mo lọ sí Umura, mọ́kà mi di 10.
Alhamdulillah.
Ẹjọ́ tó bá yá sọ́ máa lọ́ọ̀kà.
Mọ́.
Kò lè ní àdúrà bàbá yẹn ti gbà débẹ̀.
Mo wá fọlá bẹ́ẹ̀ mo fi ń bẹ lọ́wọ́ fún bàbá wa Mọ̀lánà Sheikh Muyideen.
Ìkònà àwọn àgbàlagbà.
Ìkọ̀nà tó wá ń gbà yẹn, ìwọ tó o bá nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi, mo fẹ́ kó o